Ìwọ la fi gbogbo ìyìn fún. Jésù gbọpẹ́, Jésù gbà yìn. Ìwọ la gbéga ní àṣálẹ́ yìí. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la fi gbogbo ògo fún. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yìn. Bàbá, agbójú wa sókè sí ọ, bàbá járe ọ. Jésù, nawọ́ agbára jáde. Bá gbogbo ọkàn pàdé, járí ìyanu rẹ lónìí. Dábìrà ńlá, fọwọ́ agbára rẹ hàn, fọwọ́ ìyanu rẹ hàn. A ó yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà wa gbogbo, fún oore ọ̀fẹ́ tó fún wa, fún ààbò rẹ̀ tó péye lórí wa, lórí ayé wa, lórí ẹbí wa gbogbo. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó jẹ́ agbára fún ayé wa. Ká dúpẹ́ fún ọ̀nà rẹ̀ sẹ́ pé Jésù ṣeun. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni. Òun la gbéga lọ́wọ́lọ́wọ́, òun la dá gbogbo ògo padà fún. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìn. Wọ́n tó pọ̀ nípa tagbára. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ rẹ̀. A gbé ọ̀gá fún àánú ìwọ Jésù. Jésù gbọpẹ́, Jésù gbà yìn. Ìwọ la yìn lógo láàárọ̀ yìí. Ìwọ la dá gbogbo ògo yẹn padà fún. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìn. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ olùgbàlà. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ alágbára ńlá. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìn. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ pé Jésù ṣé o. Aláàánú mi ò mọ̀ ṣé o. Olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣé o. Akóniyọ ṣé o. Agbára alágbàtà ò mọ̀ ṣé. Let's lift our voice and give that honor and that praise to Him. Let's lift our voice and bless Jehovah God for all that the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún gbogbo tí Olúwa ń ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore náà, oore òní, oore àná, oore ìgbà gbogbo. Èyí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ rẹ̀. Èyí tá a rí àánú rẹ̀ gbà lórí ilé wa. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì o ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì a yìn ọ́. Ẹni ọmọ Ísírẹ́lì a fọpẹ́ fún. Somebody lift a voice láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè láti fẹ̀mí ìmoore hàn sílẹ̀ dàá fún oore ńlá tó ṣe lórí ayé wa, lórí ọmọ ńkọ́, lórí ẹbí. Jésù ṣé o. Jésù ṣé o. Asọ̀rọ̀ dayọ̀ ó mà ṣe. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé o. Ìwọ tó yẹ o mà ṣe o. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́ o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù tó pọ̀ nípa tagbára. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run tọ́lọ́run ṣe lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe ní ọ̀nà wa gbogbo. Bó o ṣe o. Aládé wúrà o mà ṣe o. Ọba tó pọ̀ nígbà tágbára o ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣe. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà yìí. Dúpẹ́ fún orúkọ rẹ̀ tó ju gbogbo orúkọ lọ. Somebody exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè, yìn fún oore ọ̀fẹ́ ńlá. Yìn fún agbára rẹ̀. Yìn fún ògo rẹ̀. Yìn fún ẹwà rẹ̀. Olúwo ṣeun. Ẹni tó pọ̀ nígbà tágbára o ṣeun. Somebody exalt the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's thank him. Ẹ ká júbà rẹ̀ sẹ́ pé Jésù ṣeun. Lord, we bless your name. Wọ́n tó pọ̀ nípa tágbára, ìwọ la dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Ìwọ la dúpẹ́ fún àánú rẹ lórí iṣẹ́ wa. Olúwo ṣeun. Olúwo ṣeun fún àánú tá a rí gbà. Olúwo ṣeun fún ọwọ́ agbára rẹ. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, lórí ayé ọmọ wa. Ìwọ la dúpẹ́.
Ọba tí ò jẹ́ kí Sátánì kó fi wá ṣe yẹ̀yẹ́. Ọba tí ò jẹ́ ó burú fún ayé wa. Let's lift our voice and give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Pé Jésù ṣé o. I'm here to lift my voice before you, to give my praise. Mo wá dúpẹ́ oore tó ṣe nínú ayé mi ní bàbá. Mo wá dúpẹ́ oore tó ṣe lórí ilé mi ní bàbá. Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga. Gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ yẹn. Gbé Jésù yìí ga fún àánú yẹn. Gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ tó lágbára lórí ayé wa. Olúwa mà ṣe o. Thank you, Holy Spirit. Thank Almighty God. Thank you, Jehovah. Thank you, the Redeemer of our soul. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà. Ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Lift your voice, bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Èyí tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé wa. Èyí tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé ọmọ wa. Èyí tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. We are here to thank you, God. Àwa dúpẹ́ oore ni, àwa dúpẹ́ àánú tá a gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa, èyí tó fún ayé wa. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Lift your voice, bless him. Thank him for the love of God towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà rẹ̀ gbogbo. Lord, we lift our voice in praise. Àyàn, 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 àyàn. Ọba mímọ́, àyàn olùgbàlà. Àyàn alágbára gíga. We thank you, God. We worship you, Jehovah. We bless your name. Thank him for that love of God. Thank him for the spirit of him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ fún àánú rẹ̀ nínú ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Somebody thank him. Ẹnìkan fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọba tó pọ̀ nípa ti agbára. Thank him. You can't thank him enough. But show that love. Show that heart that you appreciate him. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè lónìí o. Bẹ́ẹ̀ ni ó gbé apá yẹn, apá yẹn mà ṣe é gbé o. Ó gbé ẹsẹ̀ yẹn, ó mà ṣe é gbé o. Bẹ́ẹ̀ ni, dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Oore ìwà láàyè. Thank him. Thank him. Lift your voice, bless him. Ẹ ká dúpẹ́ bó ṣe fún àǹfààní lẹ́ẹ̀kan sí. Thank you, Lord. Fún àǹfààní lẹ́ẹ̀kan sí. Thank you, Lord, for the grace one more time in our life. Fún àǹfààní lẹ́ẹ̀kan sí, bàbá. I'm here to lift my voice before you. Mo wá dá gbogbo ògo padà fún ọ. Mo wá dá gbogbo ògo padà fún ọ. Mo wá dá gbogbo ọlá padà fún ọ. Pé wọ́n ló ń ṣe lórí ilé mi. Wọ́n ló ń ṣe lórí ẹbí mi. Wọ́n ló ń ṣe lórí ayé ọmọ mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun láàárọ̀ yìí. Olúwo ṣeun láàárọ̀ yìí. Olúwo ṣeun láàárọ̀ yìí. Olúwo ṣeun lẹ́ni o. Olúwo ṣeun lórí ilé mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Ọba tó ń sọ̀rọ̀ ẹni dayọ̀. Ọba tí òjòjú ti ayé ẹni. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank him. Let's worship him. Jésù ṣe. Jésù ṣe o. Hallelujah. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Yóò yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Ó ṣé bàbá. Hallelujah sọlọ́run.
Hallelujah ẹlẹ́dàá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ọ lórí ọ̀fẹ́ ìwà láàyè. Hallelujah. Ó ṣé bàbá. Hallelujah. Sọlọ́run ó ṣé alágbára gíga. Orin orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ ikú. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Lord, we thank you, Lord. We exalt your name. A gbé orúkọ rẹ ga láàárọ̀ yìí o. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A dúpẹ́ fún ìwà láàyè. Jésù ṣé o. Ọlọ́run á mú ọpẹ́ ìwá síwájú rẹ̀. We are here to lift our voice before you. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá mi o. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run yìí. Ìyìn yẹ Olódùmarè ọba ńlá. Ọba tó gbà ọ́ lọ́wọ́ àrùn. Ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìbànújẹ́. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìmọ̀ òkùnkùn. Ó pa ọ́ mọ́, ó dá ọ sí. Ó jẹ́ kó wà láàyè. Ó gbá apá, ó ṣe é gbé. Ó gbẹ́sẹ̀, ó ṣe é gbé. Ó fún ọ lóore ọ̀fẹ́ tó ga o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ aláàánú tó ṣàánú ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tó lágbára lórí ohun gbogbo. Jésù, Jésù tó fi ara rẹ̀ jì fún ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé bàbá. Jésù ṣé o. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Àwa yóò máa yìn ọ́ o bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Ọwọ́ rẹ dà. Àwa yóò máa yìn ọ́ o bàbá o. Àwa yóò máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Àwa yóò máa yìn ọ́ o bàbá. Kábíyèsí olórí ọ̀fẹ́ o. Aláàánú ńlá o, alágbára gíga o. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mò ń sọ. Ọba tó dóòtà ayé rẹ̀ ni mò ń wí. Ò bá yìn alágbára yìí sẹ́. Ò bá fìyìn fún Olódùmarè. Ọwọ́ rẹ̀ dà. Bóyá yin Ọlọ́run yìí, alágbára gíga ni. Lórí ọmọ o, ó mọ̀ ṣe é. Lórí aya rẹ̀ o, ó mọ̀ ṣe é. Lórí ọkọ rẹ̀ o, ó mọ̀ ṣe é. Ní gbogbo ọ̀nà Ọlọ́run ṣe lórí ayé wa ni. Óyá óyá. Èmi yóò máa yìn ọ́ o bàbá o. Èmi yóò máa yìn ọ́ o bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Óyá óyá óyá. Èmi yóò máa yìn ọ́ o. Óyá dúpẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Óyá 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 óyá. Èmi yóò máa yìn ọ́ o. Mo ní Sátánì ó rò ó, ó fẹ́ ṣe Ọlọ́run ló jẹ́, Ọlọ́run ló gbà. Ọ̀tá gbèrò ibi, Ọlọ́run ló bà á jẹ́. Olùpamọ́, olùjí, olùpèsè ayé wa níṣẹ́. Ọ̀tá fẹ́ kójú ti ayé rẹ̀, Ọlọ́run ló gbàṣẹ́. Ó yá dúpẹ́, ẹ̀mí ìmoore hàn ẹlẹ́dàá rẹ ni. Èmi yóò yìn ọ́ o bàbá o. Èmi yóò máa yìn ọ́ o Jésù o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Ó yá yá, Àwa yóò máa yìn ọ́. Kábíyèsí, àwa yóò máa yìn ọ́. Alágbára gíga, àwa yóò máa yìn ọ́. Kábíyèsí Olódùmarè, àwa yóò máa yìn ọ́. Ó tó bẹ́ẹ̀ o, ó jù bẹ́ẹ̀ lọ, ó yá yìn. Àwa yóò máa yìn ọ́. Ọpẹ́ wa rèé, Olódùmarè bàbá. Àwa yóò máa yìn ọ́. Oore ńlá tó ṣe lórí ayé àwọn èèyàn yìí. Àwa yóò máa yìn ọ́. Ó fọpẹ́ fún Ọlọ́run alààyè. Àwa yóò máa yìn ọ́. Àwa yóò máa yìn ọ́. Ó ṣé Olódùmarè ńlá, yóò máa yìn ọ́. Ó yá, gbọ̀pẹ́, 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 gbọ̀pẹ́. Àwa yóò máa yìn ọ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Àwa yóò máa yìn ọ́. Dúpẹ́, yóò máa yìn ọ́ o. Bàbá. Dúpẹ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. He is the one doing it in our life. Òun ló ń ṣe inú ayé wa o. Ọba tí òjò ń bàjẹ́. Bí pé ní gbogbo ipò tí èèyàn bá wà, ká máa dúpẹ́ ni. Ọ̀tá rojú bẹ́ẹ̀ lọ. Ah, pásítọ̀, pẹ̀lú ilé ìbójú mi ti rí bẹ́ẹ̀ ni. Ọ̀tá rojú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ní ò gbà. Bẹ́ẹ̀ ni ọ̀tá fẹ́ kó tiẹ̀ bàjẹ́ yẹ́nyẹ́ ni kó dojú délẹ̀. Ṣùgbọ́n ẹni pa Ísírẹ́lì mọ́, ó ń ja ìjà rẹ̀. Lọ́wọ́ Ọlọ́run, Jésù ṣe fún tó ṣe fún mi o. Gbọ́ fún kó wà pẹ̀lú mi. Ó jẹ́ kó rí bẹ́ẹ̀ bí ọ̀tá ayé mi ṣe rò ó. Somebody lift a voice and give the Lord the praise. Ẹnìkan gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ aláyérayé yìí. Rase kòntálì àmọ́kó sàkàndìlẹ̀ bòkápá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Wá dá ọpẹ́ padà fún wa. I'm here to lift my voice before you. I'm here to praise you, God. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ ni mo wá fi ìyìn ayé mi fún. Ta ló yẹ kí n tó gbéga bí kò ṣe bàbá lókè? Ta ló yẹ kí n fi gbogbo ọpẹ́ fún bí kò ṣe ìwọ? Ọlọ́run tó dá àwọn ọ̀run àtayé. I lift my voice in praise to you. Mo dá gbogbo ògo padà fún ọ. Mo dá gbogbo èèyàn padà fún ọ. Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Òun ló ní o, ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Torí pé ó jẹ́ Ọlọ́run fún mi, ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Gbọ́ Ọlọ́run yìí, torí pé òun ló tọ́ sí. Ọpẹ́ rẹ tọ́ sí. Òun ló ní gbogbo ọpẹ́ yẹn, dá padà fún. Ẹ ká dá padà fún, ẹ ká fìyìn fún Olódùmarè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun ló ní, dá padà fún Jésù yìí. Ọpẹ́ wa tọ́ sí. Let's lift our voice and bless his holy name. Dá gbogbo ògo yẹn padà lórí ọmọ yẹn fún lórí ayé rẹ, lórí ìrìn àjò rẹ sẹ́. Dúpẹ́ fún ohun tí ó ṣe yìí. Dúpẹ́ fún ohun tí ó ti dáwọ́lé lórí ayé wa lónìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ṣe lórí mi. Lord, I lift my voice before you. Mo wá dúpẹ́ láàárọ̀ yìí ni o. Ọlọ́run, wá dúpẹ́ láàárọ̀ yìí ni o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, mo fi yìn fún ọ. Jésù, mo dá padà fún ọ. Gbogbo ògo àtọlá. Ó dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára àtagbára, gbogbo ipá àtagbára o, lọ́wọ́ rẹ ló wà.
Ọlọ́run lókè. Gbogbo ipá o àtàgbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́ba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́. Let's appreciate him and show that grateful heart to him. Ẹ ká sọ fún pé a mọ rírì oore yẹn. Kò ṣe ohun tó ti ṣe ẹni ká focus lórí o. Ohun tó ti ṣe inú ayé wa. Eléyìí tí ò ti ṣe yóò ṣe. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ inú ayé wa ní ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run, mo mọ oore rẹ lórí ayé mi láàárọ̀ yìí. Ìdí tí mo wá fi dúpẹ́ lọ́wọ́ rẹ nìyẹn. O ṣé, bàbá mi, ò ṣé. Bàbá mi, mo mọ́pẹ́ wá. Bàbá mi, mo mú ìyìn wá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. O ṣé alágbára gíga sẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. O ṣé o. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a ti ṣẹ̀ pé kí ẹ̀mí kó dáríjì, kí ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Let's lift our voice and say, in any areas of life, èyí tá a ti ṣe Ọlọ́run, èyí tá a ti dẹ́ṣẹ̀ sí Olódùmarè, ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins. Let your blood cleanse me from my iniquity. Let your blood purify my heart. Ẹ̀jẹ̀ kó wẹ ọkàn mi. Ẹ jẹ́ á gbàdúrà kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí, èyí tá a ta lórí igi àgbélébùú fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wa, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mọ́, kó wẹ gbogbo àbàwọ́n ayé wa mọ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. All my sins before you. All my iniquities before you. All my trespasses before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹnìkan gbà á ládùúgbà pé kí ẹni máa ń Ísírẹ́lì kó dáríjì. Gbogbo ìyẹn porúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ á gbà á. Àkàdíananda Sekori Amakusatelia. Ẹ pe orúkọ Jésù sẹ́, ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ọlọ́run lanu kó gbà ládùúgbà pé kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ wò. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Let the blood of the Lamb wash away every sin in your heart, every sin in your life. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus cleanse my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my sin. Wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Somebody pray that prayer. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tá a ta lórí àgbélébùú kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Wash away all your sins. Wash away every iniquity. Wash away every trespasses. Wash away all our transgression. Ẹ porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ gbogbo àbàwọ́n mi. Porúkọ Jésù dáadáa. Ẹnìkan gbà á ládùúà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tá a ta lórí àgbélébùú, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray. Ẹnìkan gbà á ládùúà. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Sọ mí dọ̀tun. Tún ọkàn mi ṣe. Somebody pray. Ìwọ ẹ̀jẹ̀ náà èyí tá a ta lórí àgbélébùú, wẹ ẹ̀ṣẹ̀ mi. Orúkọ Jésù dáadáa. Ẹnìkan gbà á ládùúà kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ gbogbo àbàwọ́n, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lónìí. Let the blood of Jesus wash away all our sin. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo àbàwọ́n mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Cleanse me from all my iniquities. Cleanse me from all my trespasses. Cleanse me from all my transgression. Ẹnìkan gbà ládùúà. O bá pè é dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ gbogbo àbàwọ́n nù. Lórúkọ Jésù, kó tún ọkàn wa ṣe. Ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo àbàwọ́n nù. Tún ọkàn mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo àbàwọ́n nù. Wẹ ayé mi wá. Wẹ ayé mi lónìí.
Somebody pray. Màsíkò rí àmàyàbá. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ̀nà rẹ. Wẹ gbogbo àmì kámì lórí ayé mi. Wẹ gbogbo àmì kámì lórí ayé mi. Let the blood of Jesus wash it away. Wash it away. Wash it away. Gbogbo àmì òkùnkùn. Gbogbo àmì ọ̀tá. Wẹ ọkàn mi mọ́. Wẹ ayé mi mọ́. Wẹ ọ̀nà mi mọ́. Orúkọ Jésù. Rèkéso kòmprénù síkàtà. Orúkọ Jésù dára. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn rẹ, kó wẹ ayé rẹ, kó wẹ ẹ̀ṣẹ̀ rẹ, kó wẹ ọkàn rẹ, kó wẹ ayé ọmọ rẹ. Ẹ gbà ládùúà. Gbogbo ènìyàn pè é. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lónìí, wẹ ayé ọmọ mi lónìí, wẹ iṣẹ́ mi lónìí, wẹ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wẹ mi, wẹ ọkàn mi, wẹ ayé mi, wẹ ilé mi, wẹ iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tún ayé mi ṣe lónìí. Let your blood cleanse me and wash me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tún ayé mi ṣe lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tún ilé mi ṣe lónìí. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, ó yá, tún ayé mi ṣe. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wẹ gbogbo àbàwọ́n ayé mi nù. Remove every wrinkle. Remove every spot. Sọ mí di mímọ́. Orúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó sọ ọ́ di mímọ́. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó sọ ọ́ di mímọ́. Ẹnìkan pe Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó sọ ọ́ di mímọ́. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó tú ayé rẹ̀ ṣe. Ẹnìkan gbà á. Orúkọ Jésù yẹn ni. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó tú ayé wa ṣe. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó wẹ̀ wá. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣètùtù ayé wa. Ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ lọ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù. Kó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì lórí ayé mi. Kó wá tú mi sílẹ̀. Kó wá tú, kó wá tú mi sílẹ̀. Óyá óyá. Kó wá tú mi sílẹ̀ lọ́wọ́ ògo. Kó wá tú, sọ fún yóò, ẹ̀jẹ̀ Jésù. Kó wá tú mi sílẹ̀. Kó fọhùn nítorí ayé rẹ̀ ni mò ń wí. Kó wá tú mi sílẹ̀. Lóru èní ni Olódùmarè kó wá tú. Ó ẹ̀jẹ̀ Olódùmarè sẹ́. Kó wá tú. Kó tú ọ sílẹ̀ tọmọtọmọ ni mò ń wí. Kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù. Kó ó yàyàlẹ̀ àríbà kò sàjàrà. Ó ṣe ìràpadà ayé rẹ ni mò ń sọ. Kó wá tú mi sílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ sílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Olódùmarè kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Kó wá tú mi sílẹ̀. Ó tú ayé mi sílẹ̀ lọ́wọ́ òkú. Kó wá tú mi sílẹ̀. Ó yá gbà tú sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kó wá tú. Ó màkàtà yàrá ìjẹ́ tó san gbèsè lórí àgbélébùú. Ó yá tú mi sílẹ̀. Ìwòsàn rẹ kó farahàn. Kó wá tú. Ó yá ó yá lórúkọ Jésù. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Olódùmarè kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ni mò ń sọ. Kó wá tú mi sílẹ̀. Ó ṣèràpadà ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kó wá tú mi sílẹ̀. Ẹ kú orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé lórí. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, ó ní ikú ó ré kọjá.
Ohun tí Bíbélì sọ nìyẹn, ó ní pé tó o bá lè rí ẹ̀jẹ̀ náà, ìwọ náà pé Olúwa dẹ̀jẹ̀ lé lórí. Ẹ̀jẹ̀ rẹ kó farahàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú farahàn lórí iṣẹ́ mi. Mo ń fẹ́ ìtúsílẹ̀ lónìí. Mo ń fẹ́ ìmúradá lónìí. Mo ń fẹ́ ìwòsàn fún ayé mi. Mo ń fẹ́ ìràpadà fún ayé ọmọ mi. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú, ṣe ìtúsílẹ̀ mi lónìí, sí ìràpadà ayé mi. Ẹnìkan gbóhùn rẹ sókè pé kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìtúsílẹ̀ rẹ o. O gbọ́dọ̀ tún bá ogun yẹn jáde. Ogun ò tún gbọ́dọ̀ bá ọ jáde kúrò nínú àdúgbò yìí. Ọwọ́ kọ́wọ́ yóò gbọ́dọ̀ tún bá ọ jáde ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ mi, ṣe ìràpadà ayé mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Kàrímàkóso kókó rakatayaba. Ẹnìkan gbàládùá. Kàrímàsókòtò kélébékelébó. Ẹ pé orúkọ Jésù. Kàróbó sékété kélébọ́gàbà. Ẹnìkan gbàládùá. Pray that the blood of Jesus to redeem your life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, tú iṣẹ́ mi ṣe. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, tú ọ̀nà mi ṣe. Ẹnìkan gbà á. Orúkọ Jésù kó ṣe ìtúsílẹ̀ lọ́rọ́ o. Lọ́wọ́ ìgbèkùn òkùnkùn, lọ́wọ́ májẹ̀mú, lọ́wọ́ agbára kágbára. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ ohunkóhun. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, tú mi sílẹ̀. Lọ́wọ́ Sátánì, lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Ẹ̀jẹ̀ Jésù, tú mi sílẹ̀. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ ẹran ara. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, tú mi sílẹ̀. Ṣe ìtúsílẹ̀ mi lónìí. Ṣe ìtúsílẹ̀ àwọn èèyàn yìí lónìí. Ẹnìkan gbàdúrà pé kí Olúwa kó ṣe ìtúsílẹ̀ rẹ, kó ṣe ìtúsílẹ̀ ayé rẹ, kó ṣe ìtúsílẹ̀ ọ̀nà rẹ, ayé ọmọ rẹ. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀. Gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, tú ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀. Makaka torí amakata makori amakosakaba rekentelebo kapa. Ẹ̀jẹ̀ Jésù, tú mi sílẹ̀. Ṣe ìràpadà ayé mi, ṣe ìràpadà ayé mi, ṣe ìràpadà ayé mi, ṣe ìràpadà ayé mi, ṣe ìràpadà ayé ọmọ mi. Ẹ gbà ládùúà kí ẹ̀jẹ̀ náà kó ṣe ìràpadà fún ọ. Ẹ̀jẹ̀ náà kó gbogbo àbàwọ́n, gbogbo àmì òkùnkùn, kí ẹ̀jẹ̀ náà parẹ́. Gbogbo àmì òkùnkùn, gbogbo àmì márọkọ, gbogbo àmì aláṣeyọrí, gbogbo àmì ojú kan lórúkọ Jésù, gbogbo àmì àìrọ́mọbí, gbogbo àmì àṣetì, àìsàn, ikú àìtọ́jọ́, gbogbo àmì yẹn lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo májẹ̀mú yẹn lórí ayé wa lónìí, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, parẹ́. Àní parẹ́, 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 parẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, parẹ́, parẹ́ nu ayé mi, parẹ́ nu ayé ọmọ mi. Ẹnìkan gbà á ládùúgbà. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ìwọ ẹ̀jẹ̀ lágùtà, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa yípa ẹ̀ṣẹ̀ mi rẹ́, pa ọ̀nà mi rẹ́ ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tó ń ṣe tọ́lọ́run ayé. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, kó pa gbogbo ọ̀nà òkùnkùn rẹ́ o. Àálì màsáìdà. Gbogbo ọ̀nà tó ń ṣe tiwa, tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ orúkọ Jésù. Olúwa, láàárọ̀ yìí, bá ayé mi pàdé. Lóòní ni òní ni kípin àdébógun tí ń lé mi sá. Bẹ́ẹ̀ ni, òní ni kípin àdé bá mi àti ìṣòro mi, gbogbo ohun tó ń ṣe. Ọlọ́run, Olúwa, bá ayé mi pàdé láàárọ̀ yìí. Ọjọ́ kan ní Jábèsì ó ké pe Ọlọ́run, Ọlọ́run sì bá pàdé. Ẹ porúkọ Olúwa, bá ayé mi pàdé láàárọ̀ yìí. Ní ọpẹ, ẹ porúkọ Olúwa, bá iṣẹ́ mi pàdé láàárọ̀ yìí. Tó bá ti bá iṣẹ́ pàdé, ọ̀nà á là níbẹ̀. Ẹ Olúwa, bá ìrìn àjò ayé mi pàdé lónìí. Òwúrọ̀ nínú òkùnkùn mọ́ o. Olúwa, bá iṣẹ́ mi pàdé láàárọ̀ yìí. Gbogbo èèyàn, ẹ sọ́ dàdúà orúkọ Jésù. Màtẹ́ríà máa kó sótó lé mẹ́kẹ́lẹ́. Ẹ pọ orúkọ Olúwa, bá mi pàdé láàárọ̀ ní ọ̀nà àyanu, ní ọ̀nà ògo, ní ọ̀nà ẹwà, lọ́nà ìbùkún. Olúwa, bá ilé mi pàdé. Ẹ pọ orúkọ Jésù. Màkàlíà máa kú sekólíàmà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run: Olúwa, bá ayé mi pàdé. Olúwa, bá iṣẹ́ mi pàdé. Olúwa, bá ọ̀nà mi pàdé. Bá ayé mi pàdé.
Orúkọ Jésù, kọ́lọ́run kó bá ọ pàdé. Agbára jíǹde kó bá ọ pàdé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹlẹ́dàá mi, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bóyá wípé pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ọlọ́run mi, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹlẹ́dàá wa o, pàdé mi lọ́nà ìyanu, Olúwa ooo. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán, má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ọlọ́run kò pọ̀rọ̀ rẹ rò. Ọlọ́run kò pọ̀rọ̀ ayé rẹ rò. Kó bá ọ pàdé, kó fún ọ lóhun rere tọkàn rẹ fẹ́. Kó bá ọ pàdé, kó ṣe ìyanu nínú ayé rẹ ní mò ń wí. Ayé lè máa kó ní Ọlọ́run alààyè. Olúwa, bóyá óyá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi òwò, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán o, má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹ gbé orí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ó ti dé. Orí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè o. Ọba mi ti dé. Ẹ porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ayé mi, àkókò ti tó. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí iṣẹ́ mi, àkókò ti tó. Olúwa, nawọ́ agbára jáde sínú ayé ọmọ mi, àkókò ti tó. Olúwa, nawọ́ agbára sí ìrìn àjò mi, àkókò ti tó. Olúwa, nawọ́ agbára sínú ilé mi, àkókò ti tó. Olúwa, nawọ́ agbára sí ilé ìdáwọ́lé mi gbogbo, àkókò ti tó. Ayé mi ò gbọdọ̀ rákòrò mọ́. Ẹ pọ orúkọ Jésù. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Somebody pray that kó pàdé ẹ pẹ̀lú ìyanu lónìí. Olúwa, nawọ́ agbára jáde lórí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ agbára Olúwa nà jáde lórí ọ̀rọ̀ ayé ọmọ mi. Olúwa, nawọ́ agbára jáde. Ẹ gbà ládùúgbà. Ọwọ́ agbára Ọlọ́run kó fara hàn. Ìlèmàkósókó pora gágábà. Ọwọ́ agbára Ọlọ́run kó fara hàn. Rèké torí mi sèǹtẹ̀bọ̀. Ẹ sọ́ dàdúà. Olúwa, nawọ́ agbára ńlá jáde. Ọwọ́ agbára tí máa ń gbé ogun mì. Ọwọ́ agbára tí máa ń bá ogun wí. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ nà jáde. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ nà jáde. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ nà jáde. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ nawọ́ agbára yìí. Òórí àmàkásàtà, òórí àmàkùsàǹdẹ̀, òórí mẹ́kótórí mẹ́sẹ̀ǹdẹ̀. Ẹ fi orúkọ Jésù, nawọ́ agbára jáde, nawọ́ agbára jáde.
Náwó agbára jáde ní orúkọ Jésù. Náwó agbára jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́ wá. Olúwa gbà fún mi lónìí. Gbogbo ẹ̀tọ́ ayé mi tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ohun tó yẹ mí táyé gbà lọ́wọ́ mi, ohun tó yẹ mí tí ayé fi ń dùn mí, gbogbo ìyẹn porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbẹ̀tọ́ mi jáde fún mi. Ẹ̀tọ́ mi tó bọ́ sí fún mi. It's your right to move forward. It's your right to be blessed. Ó tún jí láàárọ̀ yìí, ó gbúdọ̀ jí sọ́wọ́ ìbànújẹ́. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn sẹ́. Ọlọ́run, gba ẹ̀tọ́ mi jáde fún mi. Ohun tó yẹ mí ní àṣeyọrí o. Ohun tó yẹ mí ní ìwòsàn pípé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dàpọ̀ mọ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ gbẹ̀tọ́ mi jáde. Ẹ gbẹ̀tọ́ mi jáde. Ẹ gbẹ̀tọ́ mi jáde. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kọ́nà kó fún ẹ lẹ́ẹ̀tọ́ lórílẹ̀‐èdè yẹn o. Ó ti fẹsẹ̀ rẹ tẹ orílẹ̀‐èdè yẹn. Ó dá kí Ọlọ́run kó gbà fún ọ ní ìní. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ mi lórí ọmọ, káwọn ọmọ mi yẹn kan yanjú. Ó ti pè wọ́n ní orí o. Ó ní wọn kì yóò ṣe èrù. Ẹ pọ orúkọ Jésù. Olóńgbò tí wọ́n ti jáwọ́lé yóò mọ̀ ṣe déédéé ni. Somebody pray kọ́lọ́run kó fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ lónìí. Lórúkọ Jésù, ẹ̀tọ́ ayé mi jáde wá. Ask God to give to you. Ẹ̀tọ́ lórí ọmọ mi jáde. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Somebody prayed. Ẹnìkan gbà ládùúà. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ìwọ ẹ̀tọ́ mi jáde wá kankan. Ìwọ ẹ̀tọ́ mi fara. Ẹnìkan sọ́dàdùà. Olúwa, gbẹ̀tọ́ mi jáde. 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 Gbogbo ẹ̀tọ́ mi, Olúwa, gbà jáde. Àkàpàtóríàbà ṣàkérè àmàkùsàríàbà. Ẹ̀kọ́ orúkọ Olúwa, gbẹ̀tọ́ mi jáde. Gbogbo ẹ̀tọ́ mi níwájú àwọn ènìyàn, gbogbo ẹ̀tọ́ mi níwájú ọba, níwájú orílẹ̀-èdè, gbogbo ẹ̀tọ́ mi lọ́wọ́ ìjòyè, ní orúkọ Jésù, lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ ẹbí, lọ́wọ́ ọ̀tá, Olúwa, gbà jáde. All that is yours, let heaven give it to you. Let heaven give it to you. Let heaven give it to you. All what is mine, Holy Spirit, release it now, now. Ẹnìkan gbàládùá ààrà sẹ́yìn lẹ́bọ̀. Ẹ kú orúkọ, ẹ béèrè fún ẹ̀tọ́ yín. Ẹ béèrè fún ẹ̀tọ́ yín lórí ọmọ yẹn. Ẹ béèrè fún ẹ̀tọ́ yín lórí iṣẹ́ yẹn. Ẹ béèrè fún ẹ̀tọ́ yín fún ìrìn àjò yẹn. Ìwọ ẹ̀tọ́ mi jáde wá. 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 Ìwọ ẹ̀tọ́ mi jáde wá lórúkọ Jésù. Ìwọ ẹ̀tọ́ mi fún wa yọ̀sẹ̀. Ìwọ ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ẹ jáde wá. Ẹ fara. Ẹ̀tọ́ yín kó fara. Ẹ̀tọ́ yín kó fara ní gbogbo ọ̀nà ni, ní gbogbo ọ̀nà ni, ní gbogbo ọ̀nà ayé. Ẹ̀tọ́ yín kó fara. Àbàkùsà èlì màkùsà ni alamakusa lempondasi rìtàndàbò ṣèkàbò. Ẹ kú orúkọ Jésù. Olúwa, gbẹ̀tọ́ mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ kú orúkọ. Ayọ̀ ní tèmi, ayọ̀ ní tàwọn ọmọ mi látòlọ́ bẹ́ẹ̀ kẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ kú orúkọ. Ayọ̀ ní tèmi, ayọ̀ ní tàwọn ọmọ mi lẹ́nu iṣẹ́, ayọ̀ ní tèmi. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ dàrú. Ẹnìkan gbàládùá orúkọ Jésù sẹ́ pé ayọ̀ ní títí, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ dàrú. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ayọ̀ ní títí mi, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ dàrú. Lórí ọmọ gbogbo tó mú ọdún kò gbúdọ̀ dẹ́kun o. Ẹ gbàládùá. Ayọ̀ ní tèmi, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ẹnìkan gbà á. Ayọ̀ ní tèmi lórúkọ Jésù. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, mi ò gbúdọ̀ sunkún, mi ò gbúdọ̀ banújẹ́. Ẹnìkan kú orúkọ Jésù dáadáa. Ayọ̀ ní tiẹ̀ o lórúkọ Jésù. Ayọ̀ rẹ ò gbúdọ̀ bàjẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ dàrú. Ayọ̀ ní tèmi ní ọdún yìí o lórúkọ Jésù. Ó dá kó fi ayọ̀ lọ ọdún yìí. Ó dá kó fi ayọ̀ yọ ẹlẹ́dàá rẹ lónìí. Ẹ kú orúkọ Jésù. Ayọ̀ ní tiẹ̀ lórí ọmọ ni o. Àlàáfíà ní tí, ìbùkún ní tí, Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi pòórá. Ohun táyé ní kó máa gbé kiri, gbogbo ohun táyé ní kó máa bá ọ rìn kiri, gbogbo ohun táyé ní kó dúró tì ọ́, ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ ó pòórá. Ó máa sáka pàtìrì máa ṣàdàbà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ òkùnkùn nínú ayé mi pòórá. Gbogbo ọwọ́ alágbára ènìyàn pòórá. Ó tún fẹ́ jáde ní ọ̀sẹ̀ yìí, ó dọ̀ kí ọ̀sẹ̀ yìí múre bá ọ ní. Ó dọ̀ kí ọ kú oore kóṣù yìí tó parí. Ẹ gbogbo ọwọ́ afẹ́rẹ́ dànù. Gbogbo ọwọ́ ajíregbé mọ́ni lọ́wọ́. Gbogbo ọwọ́ adènà rẹ̀. Gbogbo ọwọ́ afi ayé ẹni sójú kan. Lórúkọ gbogbo ọwọ́ sọ máa ń lọ máa jáde. Á gàbàgàbàgà. Gbogbo ọwọ́ inú ayé mi pòórá, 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 pòórá. Ẹ pé orúkọ Jésù kí Ọlọ́run kó pòórá. Gbogbo alágbára ayé rẹ̀ kó pòórá. Gbogbo ọwọ́ ènìyàn nínú ayé rẹ̀, kó tó ọwọ́ ìka ènìyàn nínú ayé rẹ̀ lónìí kó pòórá. Ọwọ́ ẹbí àwọn ènìyàn pòórá lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ ìka ènìyàn pòórá lórí ọ̀nà mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ pé orúkọ Olúwa fi mí lọ́kàn balẹ̀. Ìwọ ìdààmú, fi ọ̀nà mi lẹ̀. O gbúdọ̀ dààmú mọ́, o gbúdọ̀ ronú mọ́ o. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ìdààmú ní ọ̀nà mi pòórá. Ìwọ ìdààmú nínú ayé ọmọ mi pòórá. Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́ lórúkọ Jésù. Ìwọ ìdààmú lórí ilé mi pòórá. Ẹ pé orúkọ Jésù. Ó fi ọ̀nà lẹ̀, fi ọ̀nà ayé mi lẹ̀, fi ọ̀nà iṣẹ́ mi lẹ̀. Ìwọ ìdààmú ní gbogbo ọ̀nà, ẹ gbà á ládùúà. Mo ní ẹ gbà á ládùúà, ẹ gbà á ládùúà. Ó yá, pé orúkọ Jésù. Látìdàbà sàkóńpẹrẹkẹtẹ bẹ́ẹ̀ ṣìkàbà. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dà kó bẹ̀ ṣiṣẹ́ lẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Màsékétékélébọ̀, màsékétélébọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí Olúwa wa, lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lò ọdún ìjà lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lò ọdún ìjà. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà o, ayọ̀ lèmi yóò fi lò ọdún ìjà lórí ọmọ lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà o, ayọ̀ lèmi yóò fi lò ọdún lórí iṣẹ́ rẹ̀ ń kọ́ lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lò ọdún ní gbogbo ọ̀nà lẹ́nu iṣẹ́ o lórúkọ Jésù. Àfọwọ́sọ̀yà bàbá, ayọ̀ lèmi yóò fi lò ọdún ìjà. Ìgbé ìbànújẹ́ kò dúró ní ilé rẹ ni. Ayọ̀ rẹ kó pọ̀ sí lórúkọ Jésù. Ẹkún rẹ kó dópin lọ́wọ́lọ́wọ́. Ire Ọlọ́run kó dé bá ọ̀nà rẹ gbogbo ní. Ọwọ́ Olódùmarè kó kan ayé rẹ o. Ó fà ọ́ jáde nínú gbogbo ìgbèkùn gbogbo. Ó dójú tọ̀tá òde, kó dójú tọ̀tá òde lórí ayé rẹ ni mò ń sọ. Óyá, óyá, lórúkọ Jésù. Ó fọwọ́ sọ̀yà o. Ayọ̀ lèmi yóò fi lò. Ó yá, sọ fún Jésù o lórúkọ Jésù. Àfọwọ́sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lò ọdún. Ó yá, wí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, mo wí, ayọ̀ lèmi yóò fi lò. Ó yá, wí bẹ́ẹ̀ f'Olódùmarè lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, mo wí bẹ́ẹ̀, ayọ̀ lèmi yóò fi lò lórí iṣẹ́, lórí ọmọ, lórí ẹbí ó lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi lò. Ó yá, wí bẹ́ẹ̀ Fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi ò fi lò wọ́n. Ó di dandan lórí ilé rẹ̀, àgbé ayọ̀ ní orúkọ Jésù. Óyá óyá, mo fọwọ́ sọ̀yà lórí iṣẹ́ o. Ayọ̀ lèmi ò fi lò. Óyá, lórúkọ Jésù. Ìpinnu òkú bàjẹ́ lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà o. Ayọ̀ lèmi ò fi lò wọ́n. Ó di dandan sá lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà o. Ayọ̀ lèmi ò fi lò ọdún yìí já. Ẹ gbórúkọ Jésù. Tèmi dire ní gbogbo ọ̀nà wa. Ìwọ ìbànújẹ́, ohun tó mú ẹni sunkún, ohun tó mú ẹni kígbe, ohun tó mú ẹni ẹgbà mí o, ó jìnnà sí ayé mi. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní kìkì etí rẹ̀ ó fi gbọ́, ó mọ̀ gbọ́ bó ṣẹlẹ̀ ni. Ó ní gbọ́ kò ní dọ́dọ̀ rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Mo fi ọwọ́ sọ̀yà lórúkọ Olúwa lónìí. Ayọ̀ ní tèmi o. Lórúkọ Jésù, àdúrà mi gbà. Ẹ pé orúkọ Jésù, ire dé bá mi. Àálì àkàsátàlì àbá màtórí àmàkù ṣàtàlìbò. Ẹnìkan gbà ládùúgbà lórúkọ Jésù láàárọ̀ yìí. Mo fọwọ́ sọ̀yà, ilẹ̀kùn ògo ṣí níwájú mi. Àbàràkó ṣẹ̀kẹ̀tẹ̀ lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, àfìrè fún ayé mi. Orí àmàkù sàǹtìkò. Ẹnìkan gbà ládùúgbà lórúkọ Jésù. Mo fọwọ́ sọ̀yà, ire dé bá mi gbogbo ọ̀nà. Àní gbà á lórúkọ Jésù. Ìpín ọ̀tún dé bá mi. Orí àmàkàsà kẹtẹlẹbọ lórúkọ Jésù. Ó yá, mo fọwọ́ sọ̀yà lórúkọ Jésù. Ire dé bá mi, ire ògo àfìrè wá mi rí o, àfìrè fún ayé mi. Somebody say, ojú ti ọ̀tá lórí ayé mi lónìí. Mo fọwọ́ sọ̀yà, àmàkùsàtàyàbà. Olúwa ràn mí lọ́wọ́. Somebody say, lórúkọ Jésù, mo fọwọ́ sọ̀yà, ọ̀nà àbáyọ mi là. Somebody say, ìyẹ̀wò gabagabagaba ìndẹ̀lẹ́bọ̀ sẹ́ndẹ̀lẹ́bọ̀. Somebody say, lórúkọ Jésù, mo fọwọ́ sọ̀yà, ire ògo dé bá mi, ire ayọ̀ dé bá ayé mi, ọwọ́ ọ̀tún kàn mí, ọwọ́ ayọ̀ wọlé tọ̀ mí wá. Somebody say, ẹkún mi dópin, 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 ẹkún rẹ dópin lórúkọ Jésù. Ìyanu rẹ ṣẹlẹ̀, ìyanu tó ń retí níbi ọ̀nà gbogbo, ohun tẹ́ ń gbàdúrà fún, ìyanu fara hàn bẹ́ẹ̀. Ohun tẹ́ ń bè lọ́wọ́ Olúwa, ilẹ̀kùn ṣí o, ìdíwọ́ kú o. Ọ̀tá fi ọ̀nà ńlẹ̀ níwájú rẹ̀, ọ̀tá fi ọ̀nà níwájú ọmọ rẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, lórí ẹ̀bẹ̀ mi, ó dá mi lóhùn. Mo gbé olúkàgùn ní ẹ̀bẹ̀ rẹ̀ lójú lọ́wájú Ọlọ́run, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n pé Jésù yẹn, Olúwa, ẹ̀bẹ̀ mi rèé, mi ò mọ̀. Olúwa dá mi lóhùn, wàá dá mi lóhùn ní o. Ẹ mo ti mọ̀ pé tó o bá ṣe, kò sẹ́ni tó lè ṣe, mẹ́gbẹ́ mi lè ṣe. Tí o bá ṣe, kò sẹ́ni tó lè ṣe o, òun náà ló lè ṣe. Wá ṣe fún mi, wá fà mí dìde, wá fà mí dìde, wá fà ọ̀nà mi dìde, wá mú mi kúrò ní ọ̀ràkòrò, wá mú ayé mi kúrò lọ́wọ́ ogun, wá lànà àbáyọ fún mi, wá sọ mí di ńlá, wá bùkún mi. Somebody, I don't know that. Wá wò mí sàn, wá fún mi ní ọmọ yẹn o, wá gbé ọkọ yẹn wá fún mi o, wá fún mi ní aya yẹn o, wá fún mi ní iṣẹ́ yẹn. Ẹ sọ fún ẹ tó dá ọwọ́ ẹ̀ ní ìrètí ń ṣàn o. Ọwọ́ Olúwa ní ìrètí ń ṣàn, ọwọ́ Olúwa ní ìrètí ń ṣàn. Ó dá kí rèé ṣàkọ́, ó dá kí ọkàn rẹ balẹ̀. Ẹ sì yanu ẹ̀ fún mi, ẹ sì yanu ẹ̀ fún mi. Ayé fẹ́ rí ògo rẹ nú ayé mi, ayé fẹ́ rí ògo rẹ lórí iṣẹ́ mi, ayé fẹ́ rí ògo rẹ nú ọ̀nà mi. Ẹ sì yanu ayé àwọn èèyàn yìí. Olúwa dá wọn lóhùn. Ọlọ́run kó dá yín lóhùn. Gbogbo èèyàn yìí, Jésù kó dá yín lóhùn. Gbogbo èèyàn yìí, Olúwa kó gbọ́ ẹgbẹ́ ẹkún yín, kí ọ̀rọ̀ ìbànújẹ́ jìnnà sí ayé yín lórúkọ Jésù. Ò ní wọnú wàhálà, ò ní wọnú wàhálà, wàhálà ò ní wọnú ayé wa, ò ní wọnú ìdààmú. Ìdààmú jìnnà sí ọ, ìdààmú jìnnà sí ayé rẹ. Ò ní wọnú ìdààmú, ìdààmú ò ní wọnú ayé wa. Ò ní wọnú ìdààmú, ìdààmú ò ní wọnú ọ̀nà rẹ wá.
Lórúkọ Jésù, alákòóbá ò ní bá yí ẹ̀rìn àjò shall be far away from you. Alákòóbá ènìyàn ò ní kó bá yí ẹ̀ shall be far away from you. Akónibá ò ní rí ọkó bá. Lórúkọ Jésù, ò ní ṣìyàn, ò ní ṣìṣe, ò ní ṣe tẹlẹtẹ, ò ní ṣe ẹsẹ̀ gbé, àìsàn ò ní ṣe o, ò ní ṣe àìsàn. Ọwọ́ Olúwa kó yí ọ ká, torí pé o ní fi Olúwa ṣe ibi ìsádi láàárọ̀ yìí, kó dáàbò bò ọ́. Torí pé o ní fi Olúwa ṣe ibi ìsádi láàárọ̀ yìí, kó sàmì sí ọ lára. Torí pé o ní fi Olúwa ṣe ibi ìsádi láàárọ̀ yìí, kó fọ orí rẹ lọ́wọ́ sókè. Torí pé o ní fi Olúwa ṣe ibi ìsádi láàárọ̀ yìí, kí ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, kí iṣẹ́ rẹ kó gbòòrò, kí iṣẹ́ rẹ kó ga, gbogbo ogun gbèsè kó gbò. Every debt cancel, every debt cancel, every sickness disappear. Kí ẹ láyọ̀, kí ayọ̀ kó bá yín kalẹ̀. Ọwọ́ Olúwa kó ṣàánú fún yín o. Ọwọ́ Olúwa kó wá yín rí. Ẹ lọ ṣe rere o. Ìjáde ní ọ̀sẹ̀ yìí, kó Olúwa kó bá yín jáde, kó Olúwa kó ṣáájú yín lọ. Ìjáde ní ọ̀sẹ̀ yìí, kó Olúwa kó bá yín jáde, kó Olúwa kó ṣáájú yín lọ. O ò ní ṣe lásán, o ò ní ṣe lásán o, o ò ní ṣe lásán, o ò ní ṣe lásán, o ò ní ṣe lásán. Iṣẹ́ rẹ kó mú èrè wá, ìdáwọ́lé rẹ kó mú èrè wá, iṣẹ́ rẹ kó mú èrè wá, ìdáwọ́lé rẹ kó mú èrè wá, kó mú èrè òun lọ́wọ́, kó mú èrè ògo bá ọ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ, bẹ́ẹ̀ ni ó rí fún ọkọ̀ òkú kó padà. Igi tí ọ̀tá bá ti ta, kó padà síbẹ̀. Kó fọ òkùnkùn kó padà níbi tí ọ̀tá bá ti ta, kó padà síbẹ̀. Mo fẹ́ kó fẹnu ara ẹ sọ, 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 sọ. Ọfà òkùnkùn kó padà níbi tí ọ̀tá bá ti ta, kó padà síbẹ̀. Sọ bẹ́ẹ̀ ó lórúkọ Jésù. Ọfà òkùnkùn kó padà níbi tí ọ̀tá bá ti ta, kó padà síbẹ̀ lórúkọ Jésù. Ọfà òkùnkùn kó padà níbikíbi tó bá ti ta, kó padà síbẹ̀. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù ti Násárẹ́tì. Àyàmà ó sàdá. Ọfà òkùnkùn kó padà o, kó padà níbikíbi tó bá ti ta, kó padà síbẹ̀ lórúkọ Jésù. Rìkàtà mọ̀ṣíkà pàlíàbà. Àti fi Olúwa ṣe bí ìsádi, àti fi Olúwa ṣe bí agbára, àti fi Olúwa ṣe bí ààbò. Ìwọ ọfà òkùnkùn, ìwọ ọfà òkùnkùn, ìwọ ọfà òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Padà ibikíbi tó ti tọ́, kó padà síbẹ̀. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dára. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. O ti rí ìṣẹ́gun gbà, o ti rí ìṣẹ́gun gbà. Ìṣẹ́gun dé bá ayé yín o. Bẹ́ẹ̀ ni ó rí. Ọ̀rọ̀ yín yóò dayọ̀, ọ̀rọ̀ yín yóò dayọ̀, ọ̀rọ̀ yín yóò dayọ̀. Ẹ ti rí ìṣẹ́gun gbà. Ọ̀rọ̀ yín yóò dayọ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ ní dédé aago 6 ní santa. Àdúrà yóò gbà ọ́, ojú òní tì í. Kó lóra kó yomi ẹ súnmọ́. Agbá Ọlọ́run kó wà ní kó wọnú omi lọ. Agbá Ọlọ́run kó wà ní omi ẹ. Olúwa kó sàmì èsì ọ lára. Olúwa kó sàmì èsì ọ lára. Sọ bẹ́ẹ̀. Olúwa ti sàmì èsì ọ lára. Olúwa kó sàmì èsì ọ lára. Olúwa kó sàmì èsì ọ lára. Olúwa Ọlọ́run sọ́ọ̀lì kó sa àmì ìyè sí ọ lára. Olúwa kó sa àmì ìyè sí ọ lára. Àmì ìyè sí ọmọ rẹ, ọkọ, ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó rí o. Àmì ìyè lára rẹ o. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Olúwa kó sàmì ìyè sí ọ lára o. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín, àmín. You are blessed. Thank you for being here. God bless you in the morning. God bless you. Bye bye.